Ṣèjọba lé lórí Samuel Ortom, òun náà sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní. Wọ́n ní kódà látàrí pọ̀pọ̀ ṣiṣẹ́ àyájọ́ ìjọba àwarawa, Sàràkí náà sọ̀rọ̀, Tinubu sọ̀rọ̀, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀ṣínbàjò sọ̀rọ̀, Àtíkù sọ̀rọ̀. Kọ́lọ̀ kó sa gbogbo ìròyìn gan lóòrọ̀ òní, democracy ní gbogbo ẹ̀ bá dé.
Ojú òpó ìròyìn Daily Post lèmi á ti bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tèmi o. Àjọ SERAP ti pe gbogbo àwọn tó ń díje dupò ààrẹ lórílẹ̀ wa Nàìjíríà, wọ́n ti pè wọ́n níjà. Wọ́n ní ẹ dákun, ohun tẹ́ ẹ ní ẹ kéde rẹ̀ fún gbogbo wa kámọ̀ kó tó di pé a máa láǹfààní láti dìbò fún yín fún ìdìbò ọdún 2023. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní mú. Pásítọ̀ Túndé Bákàrè, ilé tó jẹ́ kan lára àwọn olùdíje tó kópa nínú ètò ìdìbò lábẹ́nú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tó jẹ́ pé ìbò òdo kò rí bò kankan lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n ní Pásítọ̀ Túndé Bákàrè bàbá òun oníròyìn sọ̀rọ̀ lánàá òde yìí. Túndé Bákàrè ní Ọlọ́run ló sọ fún mi pé lẹ́yìn tí Buhari bá kò ń bẹ̀, èmi Bákàrè ní Buhari ó gbé ìṣàkóso léde Nàìjíríà lé lọ́wọ́. Ṣùgbọ́n màá jẹ́ nǹkan tó máa ń kọminú tó sì ń ṣe mí ní ààhín títí di àkọ́kọ́ tá a wáyé wípé òun ò ríbò kankan nínú ètò ìdìbò lábẹ́nú tó wáyé ní ẹgbẹ́ òṣèlú APC. Ọlọ́run ló sì sọ fún mi pé mi ni màá di ààrẹ lẹ́yìn Buhari. Ọ̀rọ̀ pọ̀ tí Túndé Bákàrè sọ, ẹ gbọ́ lóòrọ̀ òní.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ yìí, Olúwo tilẹ̀ Ìwó ti báwọn olóṣèlú sọ̀rọ̀. Ó nínú gbogbo ètò tẹ́ ẹ bá ń ṣe, ẹ máa rántí ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwa o. Báwọn ọmọ tí yìí ò bá tiẹ̀ ní nípìn bẹ̀, ẹ ṣáà máa ro tàwọn ọmọ àwọn mẹ̀kúnnù. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ọjọ́ 18 oṣù kẹfà ọdún tá a wà nínú èyí, June 18, 2022, ní ìpínlẹ̀ Èkìtì, ọ̀gá àgbà pátápátá níléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Alkali Baba, ó ti kó àwọn ọlọ́pàá tójú wọn rẹ́rìn rẹ́rẹ́ mú àti àwọn lọ́gàálọ́gàá 31 eléyìí tí wọ́n fẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí ìpínlẹ̀ Èkìtì pé kó lọ rèé bójú lámèétọ́ wo bí ètò ìdìbò ọ̀hún ṣe fẹ́ wáyé. Ọ̀fọ́n kọ́kọ́ ò gbọ́dọ̀ fìrùn nàgbá nípínlẹ̀ Èkìtì.
Ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà ni àjọ NDLEA wọ́n ti kìlọ̀ fáwọn tó lè tó ń lọ sílẹ̀ mímọ́ hajj. Wọ́n ní ẹ ṣọ́ṣe o, kẹ́nikẹ́ni ó má gbé ògùn olóró rìn inú gbogbo yín. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Bí ó ṣe àjọ ìjọba àpapọ̀ ilé tó ń gbógun ti gbígbé àti lílo oògùn olóró náà ló sì ń sọ̀rọ̀ lápá bí wọ́n ní ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sísọ̀rọ̀ náà ẹ̀ fún èyíkéyìí agbóògùn olóró tàbí àfòògùn olóró ṣòwò lórílẹ̀‐èdè Nàìjíríà láàkó tá a wà yìí.
Ẹgbẹ́ Ohanaeze Ndigbo, wọ́n ti sọ pé ẹnikẹ́ni ò kọlu àwọn Ìgbò, ìyẹn nípínlẹ̀ Èkó o. Ìwé ìròyìn Vanguard ló kọ láàárọ̀ yìí.
Látàrí bí wọ́n ṣe fẹ̀yìn mi jalẹ̀ nínú ètò ìdìbò lábẹ́lé ẹgbẹ́ òṣèlú APC tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìṣọ̀kan lédè Nàìjíríà, Nàìjíríà tuntun, New Nàìjíríà, ó jẹ mí lógún jọjọ. Tá ń sọ̀rọ̀ yìí ná, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò ló ń sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní.
Olórí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Cross River, ó ti pè fáwọn olùdìbò pé ẹ dẹ́kun o, ẹ jáde lọ́pọ̀ yanturu kẹ́ ẹ lọ dìbò. Tẹ́ ẹ bá sọ páwọn olóṣèlú ò dáa, ẹ̀yin náà ẹ lu àkókò tẹ ní àti àǹfààní yìí, ẹ fi yàn wọ́n tó wù yín sípò. Ẹ gbọ́ inú ìwé ìròyìn Sunday Punch.
Látàrí ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ọjọ́ 18 oṣù kẹfà tá a wà nínú èyí, June 18, ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní Káyọ̀dé Fáyẹmí tòun ti Ṣẹ́gun Òní, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú òkú ọ̀rọ̀ lẹ̀ fúnra wọn. Òkú ọ̀rọ̀ rẹ̀ kẹwù ògúnlóńtú ọ̀rọ̀ rẹ̀ kòbá nínú ìwé ìròyìn Platform Times tòun ti ìwé ìròyìn Nigeria Tribune.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ó lé ní 1,000 àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Kogi tí wọ́n ti di gbádàgbọ̀n. Wọ́n ju ọwọ́ nù ní o, wọ́n bá lọ mú àbùradà wọ́n lẹ́gbẹ́ òṣèlú PDP lọ́kàn. Kí ló fàgbọ́n gbọ́ láàárọ̀ yìí.
Látàrí bí Ṣẹ́gun Òní bó ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó sì lọ rèé darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Èkìtì, Ṣẹ́gun Òní ní èyí ní ìdí pàtàkì tí mo fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Ìdí wo ni Ṣẹ́gun Òní wí? Ẹ gbọ́ lóòrọ̀ yìí.
Ó yẹ ẹjẹ́ dẹ́ka polówó ọjà ká gbọ́ iṣẹ́ táwọn èèyàn tí wọ́n sanwó ẹ̀. Tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ láwọn máa mú wá sétí ìgbọ́yé o. Dòdò mí dòmí rere mi rere, ẹ̀kú ojúmọ́ o.
Mr Quality, èmi náà gẹ̀ẹ́sì lápá bí láti máa họ́rọ̀ yìí ń pa tí àwa ti wà online o. Rekete òun láwọn máa rí wa wò lójú òpó Facebook bí ìran Splash FM 1067, òun lẹ́yìn ó tẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality rekete rekete lẹ́yìn lẹ́yìn tó máa wo àyè láì bá ní apá sí mi. Ẹ̀yin kọ́ yìí, ògún ní yìí fi kítọ̀ sóò tí ì jẹ́ kínní yìí díẹ̀ ní. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
ABI Ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kwá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Wọ́n sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápá alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ abisuyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù tá a wà yìí.
Bàbá ẹ, ó ti dá níwájú ọ̀kadà yẹn, ẹ park mi báyìí, má sọ̀kalẹ̀ bí.
Ẹ wo, ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ kí n park dáadáa náà.
Ẹ ṣàbẹ̀ mi ṣí boot kí n kó àwọn ẹrù mi bọ́lẹ̀ kúrò nù mọ́tò yín. Ta ló máa bá mi gbá àwọn ẹrù yìí o? Túndé, Túndé, jọ̀ọ́ jẹ́ ká jọ kó àwọn ẹrù yìí wọlé.
Ìyá àánú wá wàrà ní ẹ, ibo ló ti rádùn ẹrù ọmọ tó pọ̀ tó yìí?
Kí ni nǹkan náà? Àwìn ló máa jẹ́ jàre.
Ẹ yé kèé ṣe ká fi yín mọ̀nà. Ìwọ náà tó lóyún, ó jẹ́ tètè nìṣó nídìí Ennis Global Covenant Baby Care. Àwọn olóṣìlẹ̀kùn àǹfààní aláìlẹ́gbẹ́ sílẹ̀ fún gbogbo aláboyún pátápátá láti máa dá owó ẹrù ọmọ wọn díẹ̀díẹ̀ sọ́dọ̀ wọn. Yálà ó ní o, àbá ń bẹ̀ lọ́hùn ní o. Kódà ìyá Tèmídire àti ìyá Zainab, ibẹ̀ làwọn náà ti ra gbogbo ẹrù ọmọ wọn. Sírú ẹrù ọmọ tẹ́ fẹ́ tí ò sí ń bẹ̀ pẹ̀lú àǹfààní san díẹ̀díẹ̀ yìí, owó ọjà wọn ò tún wá hán rárá. Ó jẹ́ tètè nìṣó nídìí Ennis Global Covenant Baby Care tó wà ní nọ́mbà 9 Oníkólóbó Road, ládojúkọ Catholic Comprehensive High School, lóníkólóbó lábẹ́òkúta láti lọ jàǹfààní yìí. A sì tún lè pè wọ́n sórí 08183035977.
Ẹ kú dédé àsìkò yìí o. Ayọ̀bámi Àkànjẹ́ Adélani ní orúkọ mi. Èmi ni olùdásílẹ̀ àti alága fún iléeṣẹ́ IAS Unique Homes and Properties Nigeria Limited tá a dá sílẹ̀ lọ́jọ́ 6 oṣù kẹfà ọdún 2016. Gbogbo ògo kó máa jẹ́ ti Ọlọ́run. Odidi ọ̀sẹ̀ kan gbáko la fi máa fún yín ní ẹ̀bùn ọdún kẹfà àti ẹ̀bùn ọjọ́ bí. Ṣe bẹ́yìn náà rántí ilẹ̀ wa tá a pè ní Queen City tó wà ní Àṣepa Ọ̀bádà Òkò ládojúkọ Ọbásanjọ́ Farms lábẹ́òkúta? Ní báyìí, ₦300,000 péré lẹ́ máa ra ilẹ̀ yìí dípò ₦500,000 tí à ń tà á tẹ́lẹ̀. Lójú ẹsẹ̀ lẹ́ẹ̀tùgbà ẹ̀bùn bíi rechargeable standing fan, smart TV, home theatre, washing machine àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Má jẹ́ kí àǹfààní yìí kọjá rẹ o. Pé 08092944848. June 15 làǹfààní yìí máa dópin.
The world is becoming a jungle, crisis from every angle. This isn't good for children who flourish amidst a bedroom. We have built a home for you where children flourish old and new. This is where the sun turns gold. A glimpse of the future makes us bold. Come, join us. Let us learn. Let us unlearn and relearn. The world evolves. We are prepared. We are leaders, not delayed. Nobel House College beckons on you to come and see the world anew. IGCSE, WAEC, Cambridge A levels. One big school, different pathways. Join me at Nobel House College, Olusegun Obasanjo Hilltop Estate, Okemosan, Abeokuta. Our entrance exam date is
18th of June 2022.
Forms are available both on our premises and our website. I'll look forward to seeing you.
Gbogbo Ẹ̀gbá Mọ̀lísàbí lápapọ̀, ẹ tẹ́tí gbọ́ mi, ìròyìn ayọ̀ ni mo mú wá. Ó yá o. Ilé iṣẹ́ alálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ tó talẹ̀ ìfọkànbalẹ̀ ń kórè bọ̀ wá o. Àbújá, Èkìtì, Ìbàdàn, Ìlọrin tí ń jàǹfààní rẹpẹtẹ lọ́lọ́kan òjọ̀kan. Òdodo ní báyìí o, ìpínlẹ̀ Ògùn ló kàn o.
Bẹ́ẹ̀ni o, oríire ti kàn wá ní ìpínlẹ̀ Ògùn. Tí Pọ́ǹpì Concept tó ń talẹ̀ tó ń fi ní lọ́kàn balẹ̀ ń bọ̀. Kò ní pẹ́ mọ́ta wa náà mọ̀ jàǹfààní lọ́la kó yọ kan. Bí wọ́n ṣe gbẹ́nu tí Pọ́ǹpì Concept onílẹ̀ l'Àbújá, Èkìtì, Ìbàdàn àti Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Gbogbo èèyàn ló ń sọ bẹ́ẹ̀ wípé tí Pọ́ǹpì ṣe yàtọ̀ ojúra wọn lọ. Báyọ̀báyọ̀ sí lọ́rọ̀ tiwọn o. Ẹ gbọ́ dáadáa báyìí ní ìpínlẹ̀ Ògùn, ká máa kíra wa kú oríire. Tí Pọ́ǹpì Concept tó ń talẹ̀ fún ní kọ́lé láìsí wàhálà ń bọ̀.
Àti kórede, àti múrewa, àmúrewa, ṣe máa ṣe nìyẹn tí Pọ́ǹpì ló ṣe bẹ́ẹ̀.
T-Pumpy Concept, developer that cares.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Padà yí èèyàn wa, ẹ̀jẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn ẹlẹ́lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ti wá lójúmọ́ àárọ̀ yìí.
Àjẹpẹ́ lẹ́fọ̀ọ́ tápẹ́ lẹ́sìn fi òlòlò fọ́hùn. Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápọ̀dọ̀ tèmi bí tí sì máa hun pa tiẹ̀ lónìí láyì láyì láyì. Ẹ má wàá gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ Mr Quality kétékété létí yìí tẹ̀ ń like ẹ̀ yìí, àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ akẹ́ máa wò wá rekete lójú òpó Facebook iléeṣẹ́ wa nìyẹn, Splash FM 1067 rekete. Òun láwọn máa wo Àyìnlá Ìgbà. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Àyìnlá Ìgbà lẹ́tùn máa wo Mr Quality. Àǹfààní wà fún yín láti fi èròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment. Tẹ́ ẹ bá ti fi èròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment yẹn, àǹfààní tún wà fún yín láti máa share fídíò yẹn lógúnlógún, share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń share rẹ̀ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dédó lákòótá wàyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ẹ jẹ́ kí n gbanú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, kí n gbàbẹ̀ wọlé. Wọ́n ní látàrí bí pẹ̀pọ̀ ṣiṣẹ́ àyájọ́ ọjọ́ ìjọba àwarawa bó ṣe kò lánàá òde yìí tí í ṣe ọjọ́ 12 ní inú oṣù kẹfà ọdún 2022, ààrẹ Muhammadu Buhari ti ṣàrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣèlérí ìpè láti lè jẹ́ kí ìjọba àwarawa fún tọdún tá a ṣe lánàá yìí kó ní ìtumọ̀. Ètò ìdìbò gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà tó ń bọ̀ ní ọdún 2023 yìí, àwọn rí i dájú pé ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ láì ní kọ́nu nǹkan kọ̀ọ̀kan nínú. Lóòrọ̀ kùtù wàyànà nígbà tí ààrẹ Muhammadu Buhari tó ń gbé ọ̀rọ̀ àpilẹ̀kọ kalẹ̀ láti fi kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ti àyájọ́ ọjọ́ ìjọba àwarawa eléyìí tó kò láti ìyún Democracy Day, níbẹ̀ ni Buhari ti ṣe lálàyé pé bó tilẹ̀ jẹ́ pé àwọn ìpèníjà lọ́lọ́kọ̀ òjọ̀kan kojú orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyé, ṣùgbọ́n níwọ̀nba ìgbà tó kù fún ìṣèjọba àwọn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti lò lórílẹ̀-èdè yìí, òun làwọn sa gbogbo ẹgbẹ́ tó ń bẹ ní ìkápá àwọn láti lè rí dájú pé àwọn ìpèníjà ọ̀hún ó di àfìsẹ́yìn tẹ́gun aláré fi sọ. Bẹ́ẹ̀ náà ni Buhari ló lo àǹfààní ọ̀hún láti gbóṣùbà káre fún MKO Abiola, ìyẹn ẹni tí ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ ike òun ló jáwé olúborí nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ tí Buhari ti ṣèlérí pé gbogbo ìgbà eléyìí tí ìjọba yìí bá ń bẹ lóde, òun ni wọ́n fi máa mọ rírì MKO Abiola tòun ti pa takuntakun eléyìí tó kọ́ nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó wáyé ní ọdún 1993. Èyí ò dúró bẹ̀ láti ìlú Àbújá, ẹjẹ́ àtúntò kóde rẹ̀ mọ́ wọ́n sí ìpínlẹ̀ Ògùn tí wọ́n bì. Wọ́n ní ní àyà ọjọ́ Sátidé, àyà ìjẹta, kẹtẹgbẹ́ gbiná alárèéjà nǹkan gbé nǹkan hanu ní oríkò ìtún ẹ̀dá ṣe, èyí eléyìí tá a mọ̀ sí ọgbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀ eléyìí tó ń bẹ ní Ìbàrà ní ìlú Abẹ́òkúta tí wọ́n bì, níbi tó ti jẹ́ pé adarí àwọn mùsùlùmí pátápátá nílẹ̀ káàró òjìrè bí ìpínlẹ̀ Ẹdó àti ìpínlẹ̀ Delta, wákìlù mùsùlùmí Ẹdó àti ìpínlẹ̀ Delta, Fadilak Sheikh Muhammad Awal Ezekiel Shuga, wọ́n ní bàbá ṣàgbékalẹ̀ ètò alágbára kan ní oríkò ìtún ẹ̀dá ṣe eléyìí tá a mọ̀ sí ọgbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀ lẹ́yìn tó wà ní Ìbàrà nílùú Abẹ́òkúta, níbi tí bàbá tó ti ṣe agbátẹrù ètò alágbára kan láti kó àwọn tó wà lọ́gbà àtúnidáyé ní Kùránì tòun ti àwọn ìwà eléyìí tó ní í ṣe pẹ̀lú ìjẹ́ ọmọlúwàbí láwùjọ. Wọn ní níbi ètò pàtàkì ọ̀hún, àwọn ẹni tó wà nínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún tí wọ́n tó 16, 16, òun ni wọ́n láǹfààní láti gbọ́ Kùránì yékéyéké, tí wọ́n sì ṣe Kùránì graduation níbi tí wọ́n ti ké Kùránì tó yé wọn yékéyéké, tòun ti àwọn ọ̀rọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú ìjọmọlúwàbí láwùjọ. Àtẹ̀jáde alágbára eléyìí tí igbákejì ọ̀gá àgbà tó ń rí sí ọgbà àtúnwò ẹ̀dá ṣe ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí, eléyìí tó fi léde níbi ètò pàtàkì ọ̀hún tó wáyé nílùú Abẹ́òkúta, níbi ibẹ̀ ló ti ṣe lọ́làjì pé inú àwọn dùn látàrí àwọn ìwà tòun ti àwọn ìgbésẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lájọlájọ tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bì láti máa nawọ́ rẹ̀ àti láti máa fi ìfẹ́ hàn fún àwọn ìyà tó ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n ló wà ní Ìbàrà nílùú Abẹ́òkúta tí wọ́n ń bì. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ́ yìí gan, nígbà tí ẹni tó ṣàgbékalẹ̀ ètò ọ̀hún eléyìí tó rú àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún lágbára, èyí wọn adarí ìwọ̀n mùsùlùmí pátápátá ní ilẹ̀ káàrọ̀ òjìrè bí ìpínlẹ̀ Ẹdó àti ìpínlẹ̀ Delta, Sheikh Alimam Iskelu Muhammad Awal Sugar, nígbà tí òun náà gbẹ gbòǹgbòǹ tí ó máa sọ̀rọ̀ níbi ètò pàtàkì ọ̀hún, wọ́n ní èrèdí pàtàkì eléyìí tí àwọn fi pinnu láti rú àwọn tó wà nínú ọgbà oríkò ìtúwọ̀ ẹ̀dá ọ̀hún ṣe, láti ró wọn lágbára àti láti ṣe agbátẹrù kíkọ́ wọn ní Kùránì àti níwá jíjẹ́ ọmọlúwàbí láwùjọ òun, láti lè rí dájú pé àwọn náwó ọ̀fẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí Àlùkùránì tó kọ́ wa ìpè láti máa náwó ọ̀fẹ́ sí gbogbo ẹni tó wà lágbègbè ẹni, yálà wọ́n wà láhàámọ́ tàbí wọ́n láàyè láti máa rìn káàkiri. Wọ́n ní ṣùgbọ́n náà àwọn wá dó tó fi jẹ́ pé àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n tó 16 ni wọ́n láǹfààní láti kọ́ Kùránì tí wọ́n sì mọ̀ ọ́ yékéyéké, kó tó di pé wọ́n tún láǹfààní láti ṣe wòlímọ̀. Wọ́n nígbà tí wọ́n máa wá sọ̀rọ̀, wọ́n ní bẹ̀ ní wàkílù mùsùlùmí ẹ̀nà ní ilẹ̀ Yorùbá pátápátá ló wá lo àǹfààní ọ̀hún láti ké sí gómìnà Dàpọ̀ Abíọ́dún Ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ dákun, ẹ gbà wá. Àwọn ẹlẹ́wọ̀n eléyìí tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n bára tí wọ́n ti kọ́ Kùránì yékéyéké yìí, táàyè bá wà fún ìjọba láti tú wọn lẹ̀, torí pé àwọn eléyìí ti di ọmọlúwàbí gan nígbà tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n yìí, àti àwọn tí wọ́n bá tún lè bójú àánú wò. Ìyún gbogbo ọ̀rọ̀ yìí ló wáyé ní àyà àjẹta tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé àyè láìgbà. Wọ́n ní ṣùgbọ́n nígbà tó di lánàá, nígbà tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tí ọmọ wa gbé ìdánilẹ́kọ̀ọ́ alágbára kalẹ̀ níbi ètò eléyìí tó wáyé ní MKO Abiola Stadium ní àdúgbò Kútọ̀ nílùú Abẹ́òkúta, wọ́n ní bẹ̀ ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ti kọ́kọ́ kí gbogbo àwọn olùgbé ní ìlú Abẹ́òkúta àti ní ìpínlẹ̀ Ògùn fún ti pọ̀pọ̀ ṣinṣin àyájọ́ ọjọ́ ìjọba àwarawa eléyìí tó kò lánàá òde yìí. Wọ́n nígbà tí gómìnà máa tẹ̀síwọ̀ wájú, wọ́n ní ṣe rí kò sí ọ̀nà eléyìí tó fi lè ṣe pọ̀pọ̀ ṣinṣin àyájọ́ ìjọba àwarawa eléyìí tó fi lè nítumọ̀ láàrin gbogbo wa láì mú àwọn kan tó wà láhàámọ́ àti àwọn tó ti ní ìwà ọmọlúwàbí, láì fún wọn láàyè láti máa rìn yẹn fanda nínú ìlú. Wọn ní bẹ̀ ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe lálàyé o wípé àwọn kan lára àwọn tí wọ́n ti dájọ́ ikú fún pé ẹ lọ rèé pa wọ́n, ṣe rí àwọn mẹ́fà nínú wọn, ẹ tú wọn lẹ̀, ẹ yọ ẹ̀wọ̀n kú tòun ti ìdájọ́ kú tí wọ́n gbélé wọn lórí, ẹ yọ kúrò ńbẹ̀. Yàtọ̀ fílẹ̀ yìí kọ́, àwọn ẹlẹ́wọ̀n eléyìí tó tó 40 níye míì, òun ni gómìnà tó pa á láṣẹ lánàá wípé kí wọ́n tú wọn lẹ̀, kí wọ́n máa lọ láyà àlàáfíà. Àáfàá sọ̀rọ̀ òjò kò òun ni ọ̀rọ̀ tó pàdé yìí láyé àjẹta. Wákìlì rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n ńgbà tó di lánàá, gómìnà ní ọ̀dà àti gbọ́ ohun tẹ́ ẹ wí, àwọn ẹlẹ́wọ̀n mẹ́fà tí wọ́n ti ní kí wọ́n lọ rèé gbẹ̀mí lẹ́nu wọn, ẹgbẹ́ ẹjọ́ kú ẹgbẹ́ kúrò lórí wọn. Àwọn ẹlẹ́wọ̀n míì náà eléyìí tó tó 40 níye, ẹ̀tún tú wọn lẹ̀kọ́ máa lọ láyà àti àlàáfíà. Eléyìí gángan òun ni àyájọ́ ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà tá ń ṣe yìí ni yóò fi nítumọ̀ fún tara alẹ́ tara oko. Dàpọ̀ Abíọ́dún káde ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ wípé ìjà ẹlẹ́sìn jẹ́sìn, ẹlẹ́yàmẹ̀yà kò níbi tó fẹ́ gbé wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìfẹ́, ìṣọ̀kan àti ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà ló yẹ kó jẹ wá lógún látàrí ìgbé ayé eléyìí tí MKO Abíọ́lá tó gbé nígbà tó fi wà láyé, tó fi jẹ́ pé ètò ìdìbò gbogbogbò tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, gbogbo ayé ló mọ̀ wípé MKO Abíọ́lá ló gbégbá orókè níbi ètò ìdìbò ọ̀hún. Ìròyìn MKO yìí pọ̀, ìnílẹ̀ kà á jù bẹ́ẹ̀ lọ. Thank you.
Lójú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, lórí ti àyájọ́ òṣèlú àwa ara wa tí a sàmì sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kò sí nǹkan kan tó yẹ ká máa ṣàjọyọ̀ rẹ̀. Húrúwà ni wọ́n sọ̀rọ̀ àbùkù ránṣẹ́ sí Buhari bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí àgbáríjọpọ̀ àwọn àjọ tí ìjà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Húrúwà, lánàá ni wọ́n sọ pé kò sí nǹkan kan tó yẹ ká máa dunnú fún lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari. Wọ́n lọ́mọ Nàìjíríà ṣàfẹ́ máa tọrọ àwa jẹ ni. Àjọ Húrúwà, inú àtẹ̀jáde kan eléyìí tí ẹni tó jẹ́ olùdarí wọn lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Comrade Emmanuel Owubiko, eléyìí tó buwọ́lù, ibẹ̀ gan ló ti ṣe lálàyé ìpè ọmọ Nàìjíríà ò ní kankan tí wọ́n fẹ́ ṣàjọyọ̀ lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari yìí, àfi tá a bá fẹ́ máa tọra wa jẹ. Wọ́n ní ṣe ìṣèjọba eléyìí tá a wà nù rẹ̀ tó jẹ́ pé dọ́là kan tí ń ṣòwò Amẹ́ríkà, 600 owó náírà náà ni wọ́n ń ṣe lọ́jà, ₦600. Wọ́n ní ṣèyẹn ni ká máa gbàlù ká máa jó fún, àbí ká máa jó torí pé ó kéré jù ọmọ Nàìjíríà tó dín ní 28, eléyìí tó jẹ́ pé 28, òun náà ni wọ́n ń pa lójoojúmọ́, ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n sì máa sọ pé àwọn agbébọn, àwọn agbébọn. Ó ní àwọn agbébọn ó ti wá di ohun tá à ń rí inú dictionary ìwé orílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ pé kò sẹ́ni tó mọ ẹni táwọn agbébọn jẹ́. Wọ́n ní ṣèyẹn ni ká máa gbàlù ká máa jó fún? Wọ́n ní ẹ̀tún wá ṣèyẹn nìkan o, ẹ̀tún wá gbọ́, ọmọ Nàìjíríà tó lé ní mílíọ̀nù 23, 23 million, òun náà ló jẹ́ pé lákòókò yìí wọn ò níṣẹ́ lọ́wọ́. Wọ́n ní ṣèyẹn lè fẹ́ ká máa gbàlù ká máa jó fún lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari? Wọ́n ní kò tún mọ níbẹ̀. Wọ́n ní ẹwòye tí wọ́n ń ta jálá díìsù kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti lé ní 700 owó náírà, over ₦500. Wọ́n ní ṣèyẹn náà ló tún tó jó tó jó sí ló tó yọ̀ sí? Wọ́n ní ẹ̀wọ̀n epo pẹtiró, owó tí wọ́n ra epo pẹtiróòlù lákòókò yìí ó ti fẹ́ súnmọ́ 200 náírà, ₦200. Wọ́n ní ẹ̀tún máa gbọ́, ẹ̀dẹ̀ ní ká máa ṣàjọyọ̀ ìjọba àwarawa. Wọ́n ní kí ló wà ní ìjọba Buhari gan tẹ́ ẹ fẹ́ ká máa ṣàjọyọ̀ rẹ̀? Wọ́n ní ẹ̀wọ̀n owó afẹ́fẹ́ ìdáná gáàsì, wọ́n ní ìyẹn pàápàá ó ti lé ní ìdá 300, over 300%, òun nìyẹn náà fi lé o. Wọ́n ní ẹjẹ́ àwọn ìṣèjọba Muhammadu Buhari láti bí ọdún kan sẹ́yìn, kẹ́ ẹ wá sọ fún wa ohun tí ẹ̀yin rò ipò tó ká máa ṣàjọyọ̀ lórí rẹ̀. Wọ́n ní kò sí àjọyọ̀ kan eléyìí tó yẹ ká máa ṣe lórí ìjọba tá a wà nù rẹ̀ yìí, bí ó ṣe pé wọ́n ní wá lára ni o. Wọ́n tún fi kó ọ̀rọ̀ wọn wípé ṣe rí wípé tẹ̀ jẹ́ pé ní àná òun náà ní June 12 tíjọba ṣe àyájọ́ ìjọba àwarawa tí wọ́n ní ká sinmi sílẹ̀ lẹ́nìí, ìgbà àwọn fún wa lọ.
Holiday. Ẹgbẹ́ ìní tá a fẹ́ wà lẹ́yìn gan, kí lẹ fẹ́ ká máa sọ? Ó ti wá di ọdún 23 báyìí tá a ti wà inú ìṣèjọba àwarawa látòṣù karùn-ún ọdún 1999. Ẹ̀gbọ́n, ṣé à ń dàgbà sí ni àbí Nàìjíríà ìṣe ló ń já wálẹ̀ sí i? Wọ́n ní ìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti di pé ó ti wá fẹ́ di bárakú fáwọn èèyàn lákòókò yìí. Àwọn òṣìṣẹ́ kẹ̀rẹ́, 30,000 náírà ni wọ́n ní kí wọ́n máa sọ fún wọn lóṣù, owó tí ò tó ra nǹkan kan. Bàbá wò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ HURIWA wọ́n ní kò sí nǹkan kan o tá a lè torí rẹ̀ ká máa gbàlù ká máa jó lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari. Èmi kọ́ mo wíbẹ̀, ẹ lọ kà lẹ́kùnrẹ́rẹ́ lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Ọ̀dà, ẹ jẹ́ kí n tún gbọ́ ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní mú. Wọ́n ní látàrí pọ̀pọ̀ ṣìṣẹ́ àyájọ́ ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà tó kò lánàá, ìgbẹ́kẹ̀jì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò náà ní ọ̀nà kan gbòógì eléyìí tí ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi lè nítumọ̀ òun ni ká yàgò fún ìjà ẹlẹ́sìnjẹ́sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà. Ahmed Lawani, eléyìí tí ṣàrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ṣàì fi àtẹ̀jáde alágbára léde lánàá lórí àti sọ̀rọ̀ lẹ́yìn tó ní ṣe pẹ̀lú àyájọ́ ọjọ́ ìjọba àwarawa, Democracy Day, eléyìí tó kò lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá. Ahmed Lawani ní ó yẹ ká wo àwọn ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí ètò ìdìbò tó wáyé ní ọdún 1993 lórílẹ̀‐èdè Nàìjíríà tó kọ́ wa láti fi lè máa ṣètò ìdìbò eléyìí tó mọ́yán lórí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Yahaya Bello tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kogi, òun náà fi àtẹ̀jáde alágbára léde lánàá láti kí gbogbo àwọn olùgbé ní ìpínlẹ̀ Kogi àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Yahaya Bello ní ṣe é rí ipa takuntakun eléyìí tí olóyè Moshood Káṣímáwò Abíọ́lá tó kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà yí ẹ̀, eléyìí tó fi wá di ọ̀kan gbòógì lórílẹ̀‐èdè yìí tí ilẹ̀ Nàìjíríà ò lè gbàgbé ẹ̀, òun ló jẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa wo àwòkọ́ṣe ẹ̀. Gbàjàbíàmílà, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe é lálàyé wípé orílẹ̀‐èdè Nàìjíríà a nílò ìfẹ́ lákọ̀tún, a nílò àti nífẹ̀ẹ́ orílẹ̀‐èdè ilẹ̀ bàbá wa lákọ̀tún sí i kó tó di pé àwọn ìdàgbàsókè táwọn fojú sọ̀nà fún kó lè tètè yá kánkán. Nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tó fi ìta lánàá níbẹ̀ nìyí náà ló ti jẹyọ. Sàràkí, ẹni tí sàrẹ́ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Kwara náà ni, òun náà fi àtẹ̀jáde alágbára léde lánàá láti kí gbogbo àwọn ọmọ léde Nàìjíríà kú àyájọ́ ọdún ìjọba àwarawa eléyìí tó kò lánàá òde yìí, níbi tí Sàràkí ti ṣe lálàyé pé a mà nílò ìfẹ́, a mà nílò àti yàgò fún ẹlẹ́yàmẹ̀yà, a mà nílò láti máa fi ìṣọ̀kan bára wa gbẹ́lẹ̀ Nàìjíríà yìí kó léde Nàìjíríà kó fi lè tètè tẹ̀ sọ́wọ́ wájú. Àtíkù Abubakar, olùdíje fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà kí àwọn ọmọ léde Nàìjíríà. Bọ́lá Ahmed Tinubu, olùdíje fún ipò ààrẹ ní ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, Tinubu náà kí àwọn ọmọ léde yìí ó ní ṣe rí ìlànà tòun tí àti máa ṣe bọ̀ eléyìí tí Káṣímáwò Abíọ́lá tó lò nígbà tó fi díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 yẹn, èmi náà ètò ìpolongo mi yóò wà ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹ̀ kémi náà fi lè jáwé olúborí nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn Democracy Day ìní lè kà á jù bẹ́ẹ̀ lọ. Thank you.
Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ ni mo tún dorí kọ o. Gẹ́gẹ́ bá a ti rí eléyìí lórí ti ìyanṣẹ́lódì, ìjọba àpapọ̀ máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ ASUU lẹ́nìí nígbà tó máa kan àwọn SSANU lọ́jọ́ Ẹtì. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n máa tẹ̀síwájú ìfikùnlukùn wọn pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ní ti fásitì. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Punch bí wọ́n ti kọ agbẹ́ pé ìgbìmọ̀ kan tíjọba àpapọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti fikùnlukùn pẹ̀lú àwọn òṣìṣẹ́ yìí lórí àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú wọn lọ́dún 2009, òun náà ní ìrètí wọ́n pé ó yẹ kí wọ́n ti parí gbogbo ètò olóṣù 3 tí wọ́n ní kí wọ́n fi fikùnlukùn pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn, ìyẹn lọ́jọ́ 7 oṣù kẹfà ọdún tá a wà nù rẹ̀ yìí. Ṣùgbọ́n ìwádìí eléyìí tí wọ́n ìròyìn The Punch wọ́n ṣe síwájú sí i, òun náà ló ń jẹ́ kó máa yé wa o ìpele ní gangan ni àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ yìí ló máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ ASUU nígbà tó máa kó àwọn tí àjọ kan eléyìí tó jẹ́ tàwọn olùkọ́ àgbà láwọn ilé ẹ̀kọ́ fásitì tá a mọ̀ sí NASU àti ti àwọn kan eléyìí tí wọn kì í tún wọn sínú olùkọ́ ṣùgbọ́n tí wọ́n jẹ́ òṣìṣẹ́, ìyẹn láwọn ilé ẹ̀kọ́ fásitì wa, àwọn NASU. A gbọ́ pé ọjọ́ Ẹtì ló máa kó àwọn o. Ẹnìkan tóun jẹ́ ẹ̀kọ́ pàtàkì náà ọmọ àjọ ASUU, òun ló sọ fáwọn akọ̀ròyìn wípé lẹ́ni gangan níjọba àpapọ̀ ti pe àwọn káwọn wá ṣèpàdé nígbà tí ẹni tó jẹ ààrẹ lápapọ̀ fún ẹgbẹ́ ASUU, Ọ̀mọ̀wé Emmanuel Osodeke, òun náà ló sọ fáwọn akọ̀ròyìn irú ìfọ̀rọ̀wérọ̀ kan ìpè ọ̀sẹ̀ yìí làwọn máa tẹ̀síwájú ìfikùnlukùn pẹ̀lú ìjọba.
Ìjọba àpapọ̀ ó ní wọ́n ti pe àwọn sípàdé ìpè lọ́sẹ̀ tá a wà nù rẹ̀ yìí káwọn wá ṣe ìpàdé kan. Ó ní ìpàdé náà làwọn máa ṣe o, ibẹ̀ gan làwọn ti máa mọ̀ bóyá ìyanṣẹ́lódì táwọn gùn lé, bóyá àwọn máa jẹ́ kó wá sópin àbó máa máa tẹ̀síwájú, àlùtà continua. Àtúwá gbọ́ wípé àwọn ìgbìmọ̀ alájọṣiṣẹ́pọ̀ eléyìí tó jẹ́ ti àwọn olùkọ́ àgbà ilé ẹ̀kọ́ fásitì tá a mọ̀ sí SSANU àti àwọn kan eléyìí tó jẹ́ pé àwọn kì í ṣe olùkọ́ ṣùgbọ́n wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ fásitì ilẹ̀ wa, àwọn tí wọ́n mọ̀ sí NASU, a gbọ́ pé àwọn òun náà ló jẹ́ pé ààrẹ lápapọ̀ wọn Ibrahim Muhammed ó ti sọ fáwọn akọ̀ròyìn pé tó bá di ọjọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí, òun ni wọ́n máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀. Ìròyìn yẹn wà nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí lábẹ́ àkọlé pé ìjọba àpapọ̀ máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àjọ ASUU lẹ́nìí, ó máa kọ sáànù lọ́jọ́ Ẹtì lórí ìyanṣẹ́lódì. Ẹ̀mú kẹ̀kẹ́ ń bẹ̀.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta o. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa. Kìkìdá kẹ́ẹ̀tọ́ ṣà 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 kọ́dìrẹ́rẹ́ mọ́ lọ sójú òpó Facebook kẹ́ wá tẹ Splash FM 106.7. Ó yá, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní mú. Wọn ní látàrí ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkìtì ní ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tá a wà nínú èyí tí í ṣe déédéé ọjọ́ 18 oṣù kẹfà ọdún tá a wà nínú èyí, June 18, ní ìpínlẹ̀ Èkìtì, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti kó àwọn ọlọ́pàá eléyìí tó jẹ́ àwọn lọ́gàálọ́gàá tó tó 21, 30, wọ́n ti kó wọn lọ sí ìpínlẹ̀ Èkìtì lórí àti lè lọ rèé fimú fílẹ̀ rí i dájú pé ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ ọ̀hún ó lọ ní ìrọwọ́rọsẹ̀ tí ọ̀fọ́ kankan ò sì fìrù nọ́gbà. Àtẹ̀jáde alágbára eléyìí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Olúmúyìwá Adéjọbí tó fi ìta lánàá, níbẹ̀ ló ti ṣe lálàyé wípé àwọn lọ́gàálọ́gàá 31 ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí ọ̀gá àgbà ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìfúnmúfilẹ̀, ìyẹn ọ̀gá ọlọ́pàá Johnson Kòkúmọ́, tó léwájú wọn lọ sí ìpínlẹ̀ Èkìtì lórí àti lè rí dájú pé síwájú kẹ́tọ́ ìdìbò ọ̀hún tó wáyé, àlàáfíà ń jọba. Nígbà tí ètò ìdìbò ọ̀hún bá ń lọ lọ́wọ́ lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀yí, àlàáfíà fẹsẹ̀ nílẹ̀, àtìgbà tí ètò ìdìbò ọ̀hún tó bá kẹsẹ̀ ńlẹ̀ tán ní ìpínlẹ̀ Èkìtì. Àtẹ̀jáde ọ̀hún àkàsọ̀ wọ́jọ́ wọn ní Usman Alkali Baba eléyìí tí ṣe ọ̀gá ìgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti kọ́kọ́ fi ìkìlọ̀ alágbára léde sí ti àwọn jàǹdùkú àbí àwọn ọmọ ìsọta tó lè lu àkókò ètò ìdìbò ọ̀hún fi dárúgùdù lẹ̀, tàbí àwọn jàǹdùkú eléyìí tó fẹ́ dárúgùdù lẹ̀ nígbà tí ètò ìdìbò ọ̀hún tó bá ń lọ lọ́wọ́, pé kí wọ́n tọwọ́ ọmọ wọn bọ́sọ́, torí ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà sọ̀rọ̀ nú ẹ̀ fún èyíkéyìí alọ́kọ́lóńkígbe tàbí èyíkéyìí jàǹdùkú àwọn ọmọ ìsọta eléyìí tó bá ń gbìdánwò láti dá ọ̀hún wúlẹ̀ nígbà tí ètò ìdìbò ọ̀hún tó bá ń lọ lọ́wọ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀yìn. Àtẹ̀jáde ọ̀hún àkàsọ̀wọ̀ wájú fún àwọn òbí àti alágbàtọ́ pé kí oníkálukú kìlọ̀ fọ́mú ẹ̀, bẹ́ẹ̀ kí gbogbo àwọn olùdìbò kí wọ́n tẹ̀lé àṣẹ àti ìlànà eléyìí tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti làálẹ̀ pé tí wọ́n bá ti dìbò wọn tán, ẹni tó bá fẹ́ dúró kí wọ́n kàbọ̀ lójú ẹ̀ kó dúró kí wọ́n kà á, èyí tí ò bá sì fẹ́ dúró kó gbalí ẹ̀ lọ, bẹ́ẹ̀ kí wọ́n yàgò fún ìwà mímọ́ ara ìbò tàbí mímọ́ sanwó fún ẹnikẹ́ni kó tó dìbò, tàbí kí wọ́n lọ́wọ́ nínú wàhálà èyíkéyìí tó lè ṣeéṣe kó wáyé ní ìpínlẹ̀ Èkìtì, torí pé èyíkéyìí ẹni tí ọwọ́ ọlọ́pàá bá tẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún kó gbàgbé yẹn ló bá dé ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè Nàìjíríà. Platform Times ló fi ròyìn lélẹ̀.
Lórí ìdìbò ọdún 2023, ẹ dákun, ẹ jáde síta, ẹ wá báwọn èèyàn sọ̀rọ̀, ẹ já mọ ohun tẹ́ ẹ tó àti ibi tẹ́ ẹ kù sí o. Àjọ SERAP náà ni wọ́n sọ fún Àtíkù, Tinubu, Òbí àti àwọn tó kù bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí ẹgbẹ́ kan eléyìí tó jẹ́ ti àjọ eléyìí tó ń pè fún ẹ̀tọ́ ìlú àti ohun tó tó láwùjọ wa tá a mọ̀ sí SERAP, òun náà ni wọ́n ti kọ ìwé ìta gbangba kan kò sí gbogbo àwọn olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bá a ti ń palẹ̀mọ́ fẹ́tò ìdìbò ọdún 2023. Wọn ibẹ̀ ni wọ́n ti ń rọ̀ wọ́n pé ní wàrà ṣẹ̀ṣà kí wọ́n ti àtẹ̀jáde o ohun tí wọ́n ní tó jẹ́ dúkìá wọn àti nǹkan míì eléyìí tó rọ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ wọn. Gẹ́gẹ́ bá a ti rí ẹgbẹ́ náà ni wọ́n tún ké sí àwọn olùdíje yìí wípé kí gbogbo wọn jọ panupọ̀ wípé àwọn ò ní fún olùdìbò kankan lówó kó tó di pé wọ́n dìbò fún wọn inú ìdìbò ọdún 2023, àti pàápàá wípé wọn ò tiẹ̀ ní fún àwọn kan eléyìí tí wọ́n jẹ́ alákòóso ètò ìdìbò, ìyẹn àjọ elétò ìdìbò nílẹ̀ wa, àbí àwọn òṣìṣẹ́ wọn ní owó kankan láti jẹ́ owó àbẹ̀tẹ́lẹ̀ ká tó dìbò àti nínú ìdìbò eléyìí tá a máa dì lọ́dún 2023. Ẹgbẹ́ náà inú ìwé kan tí wọ́n kọ lọ́jọ́ Sátidé eléyìí tí ẹni tó jẹ́ igbákejì olùdarí wọn lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Kọ́láwọlé Olúdáre, eléyìí tó buwọ́lù, ibẹ̀ gan ni wọ́n sọ pé ipò òṣèlú, ipò tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ àwọn ènìyàn ni. Fúndì èyí, gbogbo olùdìbò òun náà ló yẹ kí wọ́n gbọ́ lẹ́nu gbogbo àwọn olùdíje pátápátá ohun tí wọ́n máa ṣe kí wọ́n.
tó dépò, àti pé ọ̀rọ̀ tó kọ aráàlú ó yẹ kí wọ́n fi tó wa létí o. Kò ń ṣe pé ẹ máa sọ pé òun tẹ́gbẹ́ òṣèlú wa fẹ́ ṣe òun náà la fẹ́ ṣe o, àbí nǹkan tẹ́gbẹ́ òṣèlú yìí ti ń ṣe bọ̀. Ìwọ gọ́gọ́ fúnra rẹ gẹ́gẹ́ bí olùdíje dupò, kí ni tó máa ṣe fọmọ Nàìjíríà tó bá débẹ̀? Ó ní ìjọmọlúwàbí rẹ báwo ló ṣe máa jẹ́? Báwo ni àwọn èèyàn ni wọ́n ṣe máa mọ ohun tó ní? Jáde síta kó o wá sọ fún wa o, kí ni gbogbo dúkìá eléyìí tó ní kó tó dépò? Báwo ló ṣe máa kó dúkìá jọ sí nígbò bá dépò tán? Jẹ́ kó ọmọ Nàìjíríà, jẹ́ kí wọ́n mọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ inú àtẹ̀jáde ọ̀hún, wọ́n ní bá a ti ń palẹ̀ mọ́ fétò òdìbò, àtẹ̀yí olùdíje àtẹ̀gbẹ́ òṣèlú yín bẹ́ẹ̀ ti fẹ́ máa polongo òbò yìí, ẹ jẹ́ kó máa yé wa o àwọn tẹ́ ẹ ti kó jọ, ọdún tẹ́ ẹ kó dúkìá ọ̀hún jọ, iṣẹ́ tẹ́ ẹ ṣe kó tó di pé ẹ dolóṣèlú, àwọn tẹ́ ẹ gbé ṣe lẹ́yìn ìgbà tẹ́ ẹ dolóṣèlú tán, kí ni tẹ́ ẹ kó jọ fúnra yín láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ òṣèlú? Ẹ jẹ́ káràlú ó mọ̀, kó dẹ̀ jẹ́ pé gbogbo yín pátá ẹ gbọ́dọ̀ bẹnu àtẹ́lù ipe kò gbọ́dọ̀ sí ríra ìbò, títa ìbò, ẹ ò gbọ́dọ̀ máa halẹ̀ mọ́ ni o. Tó bá di àkókò ìdìbò, ẹ sọ títà kí gbogbo ayé ó gbọ́. Ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Ó yá, ẹ jẹ́ kí mi náà gbé ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú. Wọn ní látàrí ipò eléyìí tó kù díẹ̀ káàtó láwọn apá ibìkan tí ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wà, Rotimi Akérèdọ́lù Àkẹ́tì, gómìnà ìpínlẹ̀ Ondo ni Àkẹ́tì sọ̀rọ̀ lánàá. Ó ní ọ̀nà kan gbòógì eléyìí tí ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó wò pẹ́ẹ́pẹ́ẹ́ bí iná ọba tí ò dúró rẹ̀ yìí tí ó fi máa ta kàngbọ̀n pẹ̀lú tàwọn orílẹ̀-èdè tó ti làmìlaka lágbàáyé, òun ni àtúntò, restructuring. Restructuring ní ọ̀nà kan gbòógì eléyìí tí ẹ̀ka ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó fi dúró re. Ọ̀tẹ̀jáde alágbára eléyìí tí Rotimi Akérèdọ́lù ti ṣe gómìnà ìpínlẹ̀ Ondo tó fi ta lánàá ní kété eléyìí tó bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa àjájọ́ ọjọ́ ìjọba àwarawa tó kò lánàá lórílẹ̀‐èdè Nàìjíríà, níbẹ̀ ló ti ṣe lálàyé pé kì í ṣèròyìn mọ́ wípé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà dúró re. Kì í ṣèròyìn mọ́ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ alágbára tó gbomijó lójú ẹni léyìí tó wáyé ní ìlú Ọ̀wọ̀ lọ́sẹ̀ tó kọjá. Kì í ṣèròyìn mọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dẹ́mi àwọn èèyàn légbodò lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Kì í tún ṣèròyìn mọ́ wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí kan wọ́n ti ń lu ọkọ̀ òfurufú láti máa pa àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í tún ṣèròyìn mọ́ wípé ìwà ajínigbé ní orílẹ̀‐èdè Nàìjíríà yìí ó ti wá di nǹkan ìmúyangàn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àkẹ́tì ní kì í tún ṣèròyìn mọ́ wípé alọ́kọ́lọ́ ń kígbe, kò sí ẹni tó lè sùn tó lè forí lọ́sùká láìsí gbà ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wáyé. Oníṣùgbọ́n gbogbo nǹkan tí òun kálẹ̀ yìí, ọ̀nà kan pàtàkì eléyìí tí gbogbo àwọn nǹkan yìí tó fi lè di àfìsẹ́yìn tẹ́gun alárẹ̀ fi sọ, òun ní láti ṣe àtúntò gbogbo àwọn ẹ̀ka eléyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àkẹ́tì ní restructuring òun ní ọ̀nà kan pàtàkì tí àwọn ọpa tòun tí àwọn ẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí ò dúró re yìí tí ó fi dúró re, tí àǹfààní ó sì wà fún orílẹ̀‐èdè Nàìjíríà láti lè tètè dàgbàsókè ní ìyá kankan. Wọ́n ní ṣe ìrántí ṣe ìgbàgbé, tẹ́yìn bá ti gbàgbé ẹja sáré rọ̀ yín létí. Wọ́n ní látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún tí a wà nínú èyí ní ilé ìjọsìn ìjọ Àgùdà kan eléyìí tó wà ní agbègbè Ọbalùwà ní ìlú Ọ̀wọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Wọ́n ní bẹ̀ ní àwọn ikọ̀ agbésùmọ̀mí kan ló ti kọlu àwọn olùjọsìn ní ilé ìjọsìn ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n ní kété tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ṣẹlẹ̀, òun ni àgbáríjọpọ̀ àwọn gómìnà tòun ti ìgbìmọ̀ àwọn gómìnà ní apá gúúsù ìwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kéde pé ọjọ́ 3 gbáko òun ní gbogbo àsíá orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ilé tó ń bẹ nílẹ̀ káàrọ̀ òjíire ní ó fi wà ní ìdá méjì lórí àti lè máa kẹ́dùn pẹ̀lú àwọn olùjọsìn tó gbẹ̀mímì níbi ìṣẹ̀lẹ̀ ìkọluni tó wáyé ní ọjọ́ Àìkú Sunday tó kọjá lọ ní ọjọ́ 5 oṣù tá wà nínú ẹ̀yẹ. Àtẹ̀jáde ọ̀hún ẹ̀ka sọ̀wọ́ wájú látọ̀dọ̀ ìgbìmọ̀ àwọn gómìnà wípé níbi tọ́rọ̀ ẹ̀ka ètò ààbò dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, mímáa joyè ojú làlá kan fi sọ́rí ó ṣe kókó àti mímáa fi èyíkéyìí ìròyìn lẹ́yìn tó lè ṣèrànwọ́ fún àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò máa fi tó wọn létí. Èyí náà ṣì pàtàkì lọ́pọ̀lọpọ̀ kí ẹ̀ka ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà kó fi lè túbọ̀ dúró re. Platform Times ó fi ìròyìn lélẹ̀, Daily Post òun náà fi ìròyìn yẹn lélẹ̀.
Ojú òpó ìròyìn Platform Times láàárọ̀ iná ni mo ti rí eléyìí o. Tinubu ti sọ pé òun ò mọ̀ nípa ètò kan eléyìí tí wọ́n sọ pé òun fẹ́ ṣe tóun bá dórí ìṣèjọba tí wọ́n ń pín káàkiri lójú òpó ẹ̀rọ ayélujára o. Gẹ́gẹ́ bá ti rí, ìgbìmọ̀ ìpolongo òbò fún Tinubu òun náà ni wọ́n ti sọ pé ìwé kan eléyìí tó ń lọ káàkiri wípé àwọn nǹkan tí Tinubu tó máa gbéṣe tó bá dépò gẹ́gẹ́ bí ààrẹ wa Nàìjíríà tí wọ́n bá dìbò fún, ipò òun ló kọ́ jáde. Wọ́n ní kò mọ ohunkóhun nípa rẹ̀. Àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Platform Times náà ni wọ́n kọ pé ìkíní ọ̀hún òun náà ni wọ́n ti ń pín káàkiri o ojú òpó ẹ̀rọ ayélujára lórúkọ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n ìgbìmọ̀ olùpolongo òbò fún Tinubu ni wọ́n ti sọ pé ẹ̀yin èèyàn tó bá ti fi ránṣẹ́ sí yín ìpè manifesto Aṣíwájú Bọ́lá Tinubu òun náà ni wọ́n tẹ̀ ránṣẹ́ sí yíyẹn o, eléyìí tó máa gbéṣe tó bá dórí ìjọba nìyẹn tó bá dìbò yàn lóṣù kejì ọdún 2023. Wọ́n ní irọ́ ni o, ọ̀dọ̀ Tinubu kọ́ ló ti jáde.
Ẹni tó jẹ́ olùdarí lẹ́ka ìròyìn àti ìkọ̀síra ẹni fún ìgbìmọ̀ ìpolongo òbò fún Bọ́lá Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, inú àtẹ̀jáde kan ibẹ̀ ló sọ pé lójú òpó WhatsApp àti Facebook òun náà ni wọ́n ti ń pín kinní ọ̀hún káàkiri o, eléyìí tó jẹ́ pé wọ́n ní manifesto Bọ́lá Tinubu ni. Ó ní ẹ má gbà wọ́n gbọ́, ọ̀dọ̀ Tinubu kọ́ ló ti wá o. Ó ní aṣíwájú Tinubu ló jẹ́ lákòókò yìí, ó sì ń fi kulukùn pẹ̀lú àwọn kan tí wọ́n ṣe gbòógì inú ẹgbẹ́ òṣèlú APC àti àwọn onímọ̀ nípa ìṣèlú ni o, láti mọ ohun táráàlú fẹ́ àti ohun tó máa gbé ṣe tó bá dépò. Tinubu ò tí ì sọ ohunkóhun o lórí ọ̀nà tó máa gbé ṣe Nàìjíríà. Ó nítorí pé wọ́n ṣe ń fi kùlùkù lórí rẹ̀ ni. Ó ní tó bá máa di oṣù kẹsàn-án tí ìpolongo òbò bá máa bẹ̀rẹ̀ gidi, ẹ máa gbọ́ ohun tí Tinubu máa gbé ṣe nígbà tó bá dórí ìṣèjọba. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Platform Times láàárọ̀ yìí.
Ọ̀dà ẹ̀jẹ̀ sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Ṣé eré tá a bá lọ tá a bá padà dé, wọ́n ní látàrí ẹni tó fẹ́ jẹ́ igbákejì ààrẹ tí wọ́n dìjọ díje dupò ìyún pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ààyè ti wà fún àwọn èèyàn láti apá àríwá ìlà oòrùn lédè Nàìjíríà, North East of Nigeria, láti wọ ẹni tí yóò jẹ́ igbákejì tí òun àti Tinubu ti jọ díje. Wọ́n ti dárúkọ àwọn èèyàn kan. Wọ́n ní nínú ẹgbẹ́ òṣèlú PDP bákan náà, wọ́n ti dárúkọ ẹnìkan gẹ́gẹ́ bí ẹni tí yóò díje pẹ̀lú Àtíkù. Ta ni PDP dárúkọ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì tí wọ́n fẹ́ buwọ́ lò? Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ yẹn, ojú ewé kejì ló wà. Á ń padà bọ̀, a fẹ́ polówó ọjà ni. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí, ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí gò ga ju ara lọ. Randa Extension, Hilltop, Mawukọ́ àti Kọ̀bàpẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì ń lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́. Mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọ̀bàpẹ́, Alábàtà, Òṣèlẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ́rà odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́ẹ̀jẹ̀ lórí ilé oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là ń lọ́yẹ̀ lórí kan tẹ́ gbìn sí ilé oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ìlẹ́gọ̀dẹ́lẹ̀ Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ogun State. 08033086557, 08033086557. Lóòótọ́, àṣeyọrí gan làgbà iṣẹ́. Bẹ́ẹ̀ ń bá ń bá wa ná, dandan ní kẹ́ ẹ láṣeyọrí ayọ̀ lọ́dọ̀ tiwa. Àǹfààní yìí pin lógúnjọ́ oṣù táwa yìí.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Paradox Family Estate tún gbé e dé. Fún ìmọrírì olóògbé Chief MKO Abiola, ẹni tí ó fi ara rẹ̀ jì fún ìjọba tiwantiwa, Paradox Family Estate ṣe gbé June 12 promo jáde fún gbogbo ọmọ Nàìjíríà. Ilẹ̀ wa Divine Favour Estate tí ó wà ní Kọ́bápẹ́, Legacy Arena, Òṣìẹ̀lẹ̀ àti Diamond Estate èyí tó wà ní Agodo nítòsí Buhari Estate, èyí tí à ń tà ní ₦300,000, ó ti wá di ₦200,000. Ilẹ̀ wa Divine Grace èyí tí ó wà ní Randa, 120,000 là ń tà tẹ́lẹ̀, ó ti wá di ₦90,000. Àǹfààní yìí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 12 títí di ọjọ́ 22 oṣù kẹfà, June 12 to June 22. Àwọn ilẹ̀ oko wa tó wà ní Ọ̀bà àti Ọ̀bádà Ìdíẹ̀mẹ́ ti di ọ̀pọ̀ ṣùkẹ́. ₦40,000 là ń tà wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí ó ti wá di ₦30,000. Ọ̀rẹ́ má gbẹ̀yìn o. Tètè máa bọ̀ ní Frados Family Estate èyí tó wà ní Jídé Jones Way, beside Ira Kitchen, Òkè Ìléwó, Abẹ́òkúta, tàbí kó o pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 070250636, 07025636. Frados Family Estate lónìí, mákànralẹ̀ ṣá, ìfọ̀kànbalẹ̀ ní kó o rà.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tòní, wọ́n ní ààyè ti wà fún àwọn èèyàn láti apá àríwá ìlà oòrùn léde Nàìjíríà, North East geopolitical zone of the country, láti fa ẹni tí ó jẹ́ igbákejì Bọ́lá Ahmed Tinubu lẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jọ díje dupò ààrẹ àti igbákejì ààrẹ ní ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Àtẹ̀jáde ọ̀hún látọ̀dọ̀ ẹnìkan tó bá òun náà ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ṣùgbọ́n tó kọ̀ tí ò dárúkọ rẹ̀ láti apá àríwá, ó ní kì í ṣe ìròyìn mọ́ ìpè ẹni tí ó jẹ́ igbákejì Bọ́lá Ahmed Tinubu àti apá àríwá léde Nàìjíríà nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti gbọ́dọ̀ ti wá. Wọ́n ní láàkó táwa yìí, wọ́n ti ń fojú sí àwọn èèyàn kan lára wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn èèyàn yìí òun ni wọ́n mú kan lára wọn gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ igbákejì Bọ́lá Ahmed Tinubu. Ìwé ìròyìn Nàìjíríà tí mo ń kà á sọ́wọ́ wájú, wọ́n ní ẹni àkọ́kọ́ eléyìí tí apá àríwá léde Nàìjíríà tí wọ́n ń fojú sọ́nà fún pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun làwọn fà kalẹ̀ gẹ́gẹ́ bí igbákejì Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jọ díje dupò ọ̀hún, òun ni gómìnà ìpínlẹ̀ Borno lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀jọ̀gbọ́n Babagana Zulum. Wọ́n ní kódà ẹnìkan eléyìí tí í ṣe Kashim Shettima, tí í ṣe ọ̀kan gbòógì lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tún ń fojú sọ́nà fóun náà gẹ́gẹ́ bí ẹni tó ṣeé ṣe kí wọ́n fà á lẹ̀. Wọ́n ní bákan náà, ẹnì kẹta eléyìí tí wọ́n tún ń fojú sọ́nà fún tó ṣeé ṣe kó jẹ́ pé òun ni wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jọ rọ́ọ̀nù àti Tinubu, òun ni ọ̀mọ̀wé Ibrahim Dauda Bello láti apá àríwá léde Nàìjíríà. Wọ́n ní sẹ́rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun ni ẹgbẹ́ òṣèlú APC ń fojú sọ́nà fún láti apá àríwá léde Nàìjíríà. Nígbà tí ẹni yóò máa kà á sọ́wọ́ wájú, wọ́n ní lára ìṣòro kan eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n tún kojú láàkó tá a wà yìí, òun ni wípé apá àríwá, ẹ̀sìn mùsùlùmí ló pàjù ń bẹ̀. Gbogbo àwọn tí wọ́n sì ń fojú sọ́nà fún yìí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ igbákejì Tinubu, mùsùlùmí ni wọ́n. Wọ́n ní Bọ́lá Ahmed Tinubu náà tóun náà fẹ́ di ààrẹ, mùsùlùmí ni. Wọ́n ní ṣe é ṣe mọ̀ yìí pé Muslim Muslim ticket lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí ni pé kí ààrẹ jẹ́ mùsùlùmí, kí igbákejì rẹ̀ náà tún jẹ́ mùsùlùmí, wọ́n fẹ́ dá ọ̀wọ́ wúlẹ̀ bẹ́ẹ̀ làwọn ẹ̀yà kò sì ní fààyè gbà ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kódà àfàìmọ̀ kó má jẹ́ pé eléyìí gan ni yóò win sí ẹgbẹ́ òṣèlú APC ní ìgboro ayé nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n gbogbo yòówù ibi tó bá tiẹ̀ rí kó wá jẹ́ sí, ohun tó jẹ ẹgbẹ́ òṣèlú APC lógún òun ni bí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe yá kankan. Yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, ohun tó jẹ àwọn èèyàn láti apá àríwá léde Nàìjíríà lógún lákòótá wáyé, òun ni pé ẹni yòówù tí wọ́n bá fẹ́ fà á lẹ̀ láti apá àríwá, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní kìmí, tó lẹ́sẹ̀, tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápẹ́, tó lè dẹ́sàmú kíọkíọ lápá àríwá léde Nàìjíríà, tí ó bá ẹgbẹ́ òṣèlú APC ríbò lọ́pọ̀ yanturu, eléyìí tí ọ̀sán fi sun dídò fún mú wọn ní inú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Ojú ewé kejì ìwé ìròyìn Nàìjíríà Tribune ìròyìn yẹn wà.
Ó dà, ẹja wá sọ̀dọ̀ yìí èèyàn wa lójúmọ́ àárọ̀ yìí, wọlé fẹ́ dá sínú àwọn ìròyìn wa: 07044001067, 08174441067. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o.
Káàárọ̀ o. Àyìnlá Ẹ̀gbá, mo kí o kọ́. Eléyìí tí mo fẹ́ dá sí nípa ọ̀rọ̀ igbákejì ààrẹ tán fẹ́ mú láti ààrẹ wa, ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n tá bá wò Nàìjíríà yìí, ẹ̀sìn méjì náà ló rinlẹ̀ jù, kí wọ́n jọ kán ṣe mọ́ ṣe ń ṣe. Kìrìsìtẹ́nì, nǹkan tó máa dájú ni ẹ́. Nàìjíríà ò ní dàrú, àwọn òkú sùn, àdúrà náà là ń ṣe fún Nàìjíríà. Nàìjíríà ò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣeun, ẹ̀sùn ọ̀dà tẹnìkan títí wọlé ni.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ pa rédíò yín, ẹ pa rédíò yín. Lójú òpó Facebook, Elizabeth Oyèbọ̀dé, Akeem Ọdúnbàkú, Owó Tútù, Ṣọfọláhàn Olùwàtọ́sìn, tòun ti Abiodun Ọláyínká, àwọn èèyàn tí mo dárúkọ yìí níṣe ni wọ́n ń gbóṣùbà kárí fúnkànnì ọmọlúàbí. Mary Adégbọlá tòun ti àwọn èèyàn tó pọ̀ lójú òpó Facebook, wọn ò máa ṣàìgbóṣùbà kárí fúnkànnì ojúlówó ọmọlúàbí fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n là ń ṣe. Ẹ ṣé, àdúpẹ́ ó.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Orúkọ mi ní ọbẹ̀ lẹ́sàn láti tò. Nǹkan tí àwọn Kírísítẹ́nì sọ wípé kí wọn tó jáde olùdíje àwọn pírẹsidẹ́ǹtì ṣe kọ́ wá sọ̀rọ̀ tó máa ṣe, kọ́ máa sọ̀rọ̀ fún àwọn olùdìbò. Ṣọ́wọ́n dẹ́díkéèdì tó dìbò fún wọn, ṣọ́ọ̀ fún wọn lówó? Àdúrà Nàìjíríà ọdún máa fi ẹ̀kọ́ tọ̀nà fún wa ní Nàìjíríà, ọdún máa gbà lọ́wọ́ wọn.
Ẹ ṣeun, àdúpẹ́. Dáramọ́lá Olúwa ṣeun, Fọlákẹ́ Mákindé, Ayọ̀mípọ̀ Ayọ̀mídé, ọmọọba Moses Adéwálé Ọláìtàn Ọláìtàn àti Kabirat Àjọkẹ́ Adékúnlé Adéròǹkẹ́, àwọn èèyàn yìí wọ́n ń gbóṣùbà káre fúnkànnì ọmọlúàbí. Odùwọlé Dáre Sẹ̀sán, àwọn ní ẹkú iṣẹ́ Mr Quality àti Àyìnlá Ìgbà. Wọ́n ní lórí ọ̀rọ̀ eléyìí tí wòlíì Túndé Bákàrè tó sọ wípé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Òun ni Ọlọ́run bá wọn sọ̀rọ̀ wípé àwọn ni wọ́n fẹ́ di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí Buhari bá kúrò ńbẹ̀. Wọ́n ní kò sí nǹkan tí kò lè yí padà. Wọ́n ní wọ́n ní láti rántí ọ̀rọ̀ èṣù torí pé àṣetánì ó jẹ́ kan lára àwọn tí Ọlọ́run ókè ọ̀dà wọ́n fi ọ̀rọ̀ èṣù wọ́n fi ṣàpèjúwe.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ojúmọ́ rí.
Ẹ ṣeun.
Mo kí àìlẹ́gbà o, mo dẹ̀ kí kọ́lítì náà. Ìṣe yín ò ní bára ẹnu lágbọ́ Ọlọ́run.
Àmín.
Sàjọ wa ló ń sọ̀rọ̀ láti ìlú àṣà kíkàrà. Eléyìí tí mo fẹ́ dá sí ń bẹ̀ lórí pé wọ́n mú gbákejì ààrẹ fún Mùsùlùmí. Ẹ̀mí kò fẹ́ rọ gbogbo apáta. Ẹ jẹ́ ká lọ gba káàdì ìdìbò wa. Ẹ jẹ́ ká dìbò fẹ́ tó bá wà lọ́kàn láti gbé wa síbi tá à ń fẹ́ lórílẹ̀‐èdè yìí. Ká dẹ̀ kó fàdúrà tó mọ̀ pé ẹni tí Ọlọ́run máa yàn fún wa, ẹni tó máa darí wa, tó máa jẹ́ kí ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù lọ́lọ́run máa yàn pẹ̀lú wa. Ẹ ṣe tó tó lọ́wọ́ wa pẹ̀lú yìí.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ṣé ká gbé pè kan sí àbí? Hello.
Ẹ káàárọ̀ o.
Àárọ̀ o. Hello. Àwọn ò rí lo.
Ọ̀dà. Hello, ẹ jáwé lómi 07044001067. Ẹ káàárọ̀.
Hello sir.
Ẹ káàárọ̀.
Ẹ mà káàárọ̀ o. Ẹ kú ètò náà. Mo kí Mr. Kọ́tì, mo dẹ̀ kí Àyìnlá Ẹ̀gbá, ìbànújẹ́ òní kàn yín níṣẹ́ ní ìlú náà o.
Àmín.
Orúkọ tèmi ni Àfáà Sàmọ́dì Jógun Omi láti Àrẹ́gbà. Ṣé ẹni mo fẹ́ dá sí òun lórí ọ̀rọ̀ tí bàbá wa Káṣímáwò tí kálukú náà tó ń sọ pé ìgbésẹ̀ tí wọ́n gbà àwọn máa gbà kọ́ wo ìdá ṣe ń ṣe bí nǹkan ṣe lè ní nítorí Káṣímáwò ni kí kálukú náà kàn ṣe dáadáa. Àríṣe láríkà o, àríkà ọba àdìgún ìdìgún ọba àdìgún tọ́ka sí nǹkan bá ṣe lé ní ó máa dìtàn lọ́la. Kí kálukú ṣe dáadáa kí Nàìjíríà lè dá kò ní bàjẹ́ fún ọ dàbọ̀tà.
Ẹ ṣe àdúpẹ́, ẹ̀já máa lọlé torí pé èyí tá a mú wáyé náà ní í jóun ibi láti máa ṣẹ́rí padà wálé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lóró òní. Tẹ́ ẹ bá gbádùn ẹ̀ lẹ́ni, ẹ tún pàdé wa lọ́la. Ojoojúmọ́ òun ní ti fún tẹ̀dọ̀ ìròyìn ló fi máa ń wá sí etí gbọ̀ yín látàgò 7 títí di aago 8 ó kù belenja. Ìpàdé mi àti yín ó dorí ètò Ojú Abẹ nírọ̀lẹ́ látàgò 5:30 títí di aago 6:30. Abala ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àlejò pàtàkì tá àlejò wa náà, olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn màní nínú ẹgbẹ́ wo, ta ló ń tọ̀ wọ́n, àwọn ọ̀rọ̀ wo ló ti ń jà rìnrìn nínú ẹgbẹ́ òṣèlú yìí, kí làwọn èèyàn ń sọ nípa olùdíje yìí gangan, ẹ fẹ́ gbọ́ àbí? Ẹ pàdé mi àtàlejò mi láago 5:30 lórí ètò Ojú Abẹ títí ìrọ̀lẹ́ ọ̀hún. Sàkátà pàrálà sétọ́, tí ó bá ṣoje kó ṣoje, tí ó bá ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, tó bá ti yí láyìí jù ó di talágànná. Mr Quality òun lórúkọ tèmi. Thank you.
Àyìnlá Ìgbà Mr Jawon sí ìròyìn eré àtayọ̀ kò ní wọ́n lọ̀dẹ̀ nìkankan wa o. Ẹ ṣeun, ó dàbọ̀.
Thank you.